Ọ̀rọ̀ ọba Olúwo ti wá dójú ẹ̀ báyìí o. Àwọn èèyàn ò fi ọwọ́ yẹpẹrẹ, wọn ò fi mú ọ̀rọ̀ ọba Olúwo mọ́ báyìí. Ẹ wá gbọ́ àwọn òkúta ọ̀rọ̀, àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀, àwọn ògúlùntù ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ bàbá yìí, àwọn gangan ni wọ́n jẹ́ adarí fún ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá. Ah, bàbá yìí sọ̀rọ̀ o, ẹ má jẹ́ àtànra wa. Now, bàbá yìí wá go deep lórí ọ̀rọ̀ wo, kí ló ṣẹlẹ̀, àwọn afọbajẹ, gbogbo àwọn olóyè ṣàǹkóṣàǹkó tí ń bẹ nílùú Ìwó, kí ló ṣẹlẹ̀ gan, bó lolúwo ṣe dépò. Àní bàbá yìí dé level kan, ó ní sẹ́ rí yíyàn tí wọ́n yan Olúwo sípò, ó ní àṣìṣe ńlá gbáà tó lágbára tí wọ́n ṣe nílùú Ìwó, òun ni Olúwo yìí tó wà lórí ipò tí wọ́n yàn sípò. Ẹ wá máa gbọ́ o, bàbá yìí wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan kan, wá bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn nǹkan kan. Bẹ́ẹ̀ ni bàbá yìí ń ju àwọn òkú ọ̀rọ̀. Àwọn èèyàn wà o, ẹ má jà tanra wa. Ẹ rí i pé lẹ́nu bíi ijọ́ mẹ́ta, oríṣiríṣi ọ̀rọ̀ sáà ló ń jẹ mọ́rọ̀ Olúwo. Wọ́n sọ̀rọ̀ Olúwo, ọ̀rọ̀ Mùfútì Ìwó, gbogbo ẹ̀ ní bàbá yìí kó jọ tí wọ́n sọ, tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Aburú wo ní gbogbo ìwà tólúwo ń wù yìí ló ní, ipa wo ló ní lórí ilẹ̀ Yorùbá àti lórí àwọn ọba tó kù? Gbogbo ẹ̀ ní bàbá yìí ni wọ́n yànnàná. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ come across fídíò yìí, ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó go viral dáadáa. Gbogbo àwọn ọmọ ìlú Ìwó, gbogbo àwọn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá, ẹ share ẹ̀ kó lọ́dọ̀ gbogbo wọn. Àwọn bàbá olókèdè kan, wọ́n ní díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ṣé nílùú Ìwó imú ẹlẹ́dẹ̀ ò ti wọgbà báyìí? Ó lágbára, ṣùgbọ́n mo fẹ́ràn bàbá yìí torí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ jáde, òótọ́ ọ̀rọ̀ jáde. Olúwo gan tí wọ́n bá gbọ́n tí wọ́n sọ yìí, ẹ já mọ̀ wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá ń ṣíà ẹ̀. Mo kàn ní pé kí n mú fọ́nrán yìí wá torí irú nǹkan báyìí fún gbogbo àwọn ọmọ Yorùbá nírú àsìkò, nírú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú Ìwó lọ́wọ́lọ́wọ́, irú nǹkan báyìí ò gbọdọ̀ mọ́ jáde. Torí ẹ̀ ló jẹ́ kí n wò pé ẹja gbé sórí ìkànnì tiwa náà kí gbogbo ayé kí wọ́n ṣe kíni, kí wọ́n lórí ọ̀fẹ́ láti wò. Mo gbóṣùbà káre fún ẹ̀gbọ́n mi dáadáa, ojú tó lé, ẹ̀kú iṣẹ́ takuntakun. Ẹ wo fọ́nrán tí mò ń sọ yẹn, òun gangan rèé o, ẹ̀yin èèyàn.
Mi ò fi tàbùkù ọba o, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí ni ẹja sọ. Ìwó ṣe ọba yàn. Olúwo tẹlù kejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹ ilẹ̀ Ìwó dó, òmùgọ̀ ni wọ́n. Ìwà tí wọ́n ń wù, ìwà ìdójútini ni fúnlẹ̀ Yorùbá, ìwà pé Yorùbá ò jẹ́ nǹkan kan, ìwà pé àṣà ìṣe Yorùbá ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni. Kábíyèsí Olúwo ń jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá, kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tán sọ nígbà yẹn múlẹ̀ fún wa, tán sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú Ìwó. Kábíyèsí Olúwo fẹ́ sọ orí ìtẹ́ Ìwó di emirate. Olótú, kábíyèsí ọba Abdulrasheed tèlù kejì Olúwo kán bọ́ síta gbangba, kán wá sọ fún gbogbo ayé pé kò sáyé. Nígbà tẹ́ ẹ mọ̀ pé àáfàá lẹ fẹ́ ṣe, ẹ ṣe fi orí ìtẹ́ Odùduwà lẹ̀ fún àwọn tó lè mójútó ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Lónìí tí a fẹ́ gbé yẹ̀wò náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú Ìwó, láàrin Aláyélúwà Ọba Abdulrasheed Àkànbí ìlú kejì, Olúwo ti ìlú Ìwó, àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n di àṣà àti ìṣe tí Yorùbá mú. Wọ́n ní kábíyèsí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé kábíyèsí fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ ní ìlú Ìwó, gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n jẹ́, mùsùlùmí làwọn, pé tí nǹkan tó ń jẹ́ òrìṣà.
Ṣáájú náà, máa tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọba aláyé tán di ipò àṣẹ mú nílẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àti ìbéèrè tẹ́ béèrè yìí, mi ò ní fẹ́ fi gbá kan bọ̀ kan nínú. Bó bá ṣe rí ṣàn án la ṣe máa nà ń bẹ.
Láàrin ajé ní mo ní pẹ̀kọ́rọ̀.
Ẹ má gbàgbé pé ọmọ orí ìtẹ́ lèmi náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ní gbogbo ohun tí mo bá sì sọ nípa ọba aláyélúwà, tí n bá tàbùkù ọba, mo tàbùkù ara mi ni. Ṣùgbọ́n òwe Yorùbá kan sọ wípé tí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀wá wù wọ́n ni o. Mo rò pé gbòwe yẹn dáadáa, olótùú. Tí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀wá wù wọ́n ni.
Wọ́n wù wọ́n ni.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ni wípé àǹfààní ńlá ni ọjọ́ èní jẹ́. Èmi ò kì í ṣe ọmọ ìlú Ìwó, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni ìlú Ìwó. Lára àwọn ilẹ̀ ìtàn tó so mọ́ ìtẹ́ Odùduwà ní ìlú Ìwó jẹ́. A dẹ̀ ní ka ìtàn Odùduwà láyé ká má ka Ìwó mọ́. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ohun tí mo bá sọ àbí tí mo bá dá sí, mi ò ṣe àṣìṣe, kì í ṣe èèwọ̀. Ṣe rí n tí mi bá sọ ni wípé àwọn afọbajẹ ìlú Ìwó, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn o. Ṣé lóòótọ́ lóòótọ́ wọ́n dáfá, wọ́n béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ Ìwó pé Abdulrasheed Àkànbí Tẹ̀lù kejì òun ni ọba Ìwó? Mo rò pé ìdìbéèrè yẹn mú, olótùú. Ìkejì ni wípé ṣé àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn babaláwo ìlú Ìwó, Tèrèlú Tòṣùgbó ìlú Ìwó, àwọn àgbà ìmùlẹ̀ ìlú Ìwó, ṣé lóòótọ́ náà ṣòro ọba fún ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lù kejì Olúwo tó wà ńbẹ̀ yìí?
Ó di méjì.
Ìkẹta ni wípé ṣé nígbà tán fẹ́ dáfá ọba, tán fẹ́ ṣe ọ̀ṣìnṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé àwọn àáfàá ìlú Ìwó náà pè síbẹ̀ kán wá ṣe ìṣọ̀ṣìnṣọ́ra fún, àbí àwọn pásítọ̀ náà pè síbẹ̀ pé kán wá ṣọ̀ṣìnṣọ́ra fún? Ẹ̀rí pé ó di mẹ́rin. Now, àwọn tó wá wà ń bẹ̀ tá a lè sọ wípé àwọn àwòrò ṣàṣà tó ń jajẹ́ Ògún, àwọn ọ̀mọ̀ràn tó mọ oyún ìgbínú karahun, tí wọ́n lè sọ pé àwọn ṣe ètùtù àbọ̀nṣọ̀ṣìṣọ́ra fún ọba Abdulrasheed Olúwo, ṣé lóòótọ́ lóòótọ́ ṣé wọ́n ṣòro fún ó pé? Ṣe rí pé ó di márùn-ún? Mo ti sọ láìmọye ìgbà, iye ìgbà tán máa ń lò ní pèbínú ìran tán ti bí èmi. Now, ǹjẹ́ nígbà tán máa dé ọba Abdulrasheed Àkànbí Olúwo Tèlú kejì ládé, ṣé láwàní náà wé fún wọn? Àbí nígbà tó máa gbọ̀pá àṣẹ, ṣé kò síbì kankan tí wọ́n ti ta omi lẹ̀? Ṣé nígbà tó ń ṣètùtù kò síbì kankan tó ti tọ́tí lẹ̀? Ṣé kò síbì kankan tó ti pa bìporógbó? Ṣé ọba Abdulrasheed ò fi ẹnu gbé nǹkan kan rárá nídìí àwọn alálẹ̀ tá à ń wí? Ìbéèrè ni o sọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe àyíká àti àgbègbè Ọ̀ṣun State àti ìlú Ìwó. Ó wá kù sí wọn lọ́wọ́ láti dáhùn. Now, kí n wá bọ́ sí ojú ọ̀rọ̀ yẹn gangan gan. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ wípé tó bá jẹ́ pé wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí fún ọba Abdulrasheed Àkànbí Olúwo tìlú kejì, àìkí ń ṣe máa béèrè.
Àti ṣe ó béèrè.
Bẹ́ẹ̀ ni. Ọmọdé kì í gbó ṣèṣọ̀gọ́rù kọ́rùn má wọ̀. Kò wá sí bí ọba ṣe nípọn tó tóbi tó tá a fọba jẹ́ òní mọ òpó tó máa yẹ lulẹ̀.
Ìyẹn tán bá ṣòro fún tó bá pé o. Ṣé mọ̀ wípé kò sí bọ́ba kan ṣe lè gbójúgbójú kó wá lóun gbádé sórí ara wọn? Ibi tí ìlú Ìwó ti ṣe àwọn àṣìṣe àkọ́kọ́, tí àwọn afọbajẹ ìlú Ìwó, àwọn ìgbìmọ̀ ìlú Ìwó ti ṣe àṣìṣe àkọ́kọ́ nígbà tí ọba Abdulrasheed Àkànbí tèlù kejì tó ti ń gbé adé sórí ìyàwó tó fẹ́. A lè sọ bóyá ó ṣẹlẹ̀ rí lójú tiyín o, ṣùgbọ́n èmi rí dáadáa lórí ẹ̀rọ ayélujára ní ààfin Olúwo. Mo dẹ̀ rí pé àkókò tí ọba Abdulrasheed Àkànbí Olúwo tèlù kejì tó wà ńbẹ̀ tó ṣẹ̀ gbadé, ó ń dé adé ìṣẹ̀ṣe Yorùbá sórí, yes, dáadáa. Ṣùgbọ́n mo rí pé lójijì mo bá fọ́nrán kan pàdé tí ọba Abdulrasheed Àkànbí tèlù kejì ń sọ wípé òòṣà kan wà ní ìlú Ìwó. Kódà àwọn òòṣà náà, ìkọ́nú àwọn àgbà òòṣà ìlú Ìwó ni wọ́n sọ títóbi òòṣà yẹn, tí kábíyèsí bọ́ sórí ẹ̀rọ ayélujára pé à òun àtàwọn kan, àwọn àfáà táwọn pé wọ́n ní àkíní kan, wọ́n láwọn fúnra wọn, òun làwọn gbé òòṣà yẹn, onímọ́tò táwọn pè ọlẹ́rù ń bá òun, àwọn gbé, àwọn tún gbé gbàtí fún, àwọn gbé ẹ sínú, àwọn gbé lọ sínú gbójúgbójúgbó, àwọn lọ gbéjù síbẹ̀. Ọjọ́ yẹn tó kọ́kọ́ wá sọ́kàn mi ni wípé Ìwó ti ṣí ọba yàn. Olótùú, eléyìí kìí ṣe mi ò fi tàbùkù ọba o, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí ni ẹja sọ. Ìwó ṣí ọba yàn nítorí wípé ntí kábíyèsí ọba Abdulrasheed Olúwo tẹlùkejì tó ń sọ ni wípé àwọn bàbá tó tẹlẹ̀ Ìwódó òmùgọ̀ ni wọ́n. Ṣe mọ̀ wípé kò sí ìlú kan tá a máa tẹ̀dó láì má ní n tó tọ̀nà ìlú yẹn? Mo máa ń béèrè ìbéèrè kan dáadáa lọ́wọ́ àwọn onímọ̀. Saudi Arabia àti gbogbo mùsùlùmí máa ń lọ, mi ò tí ì rí bí ọlá ẹnìkan ṣó ṣe pọ̀ tó láti ilẹ̀ adúláwọ̀ àbí káàkiri gbogbo àgbáyé tó máa sọ pé ara mi tójú òun gbé nígboro Mọ́kà. Mùsùlùmí lẹ́yìn dáadáa, bóyá ẹ ti gbọ́ rí nù tán. Mo gbọ́ dáadáa pé tó bá ti kú ọ̀la tára mi máa gbé, àwọn èèyàn máa ti kú òní gbòòrò, wọ́n á ti ní káwọn èèyàn kú òǹgbòrò Mọ́kà. Àwọn tó ní access sí Kaaba ní táìmù yẹn, òun ni ọba Saudi, Chief Imam Saudi àtàwọn àgbààgbà ẹ̀sìn tọ́rọ̀ yẹn kàn. Náà káwọn kọba Saudi wá sọ wípé à no, pé ẹ jẹ́ ká no ká òun ní àwọn ọ̀rẹ́ kan kan máa bọ̀, rárá mi gbọ́dọ̀ tójú wọn gbé. Ṣe mọ̀ wípé àṣírí tó pilẹ̀ ìlú Mọ́kà ló fẹ́ tú síta yẹn? Ntí Olódùmarè fi lé àwọn tó tẹ ilẹ̀ yẹn dó lọ́wọ́ nìyẹn. Mo sì ti gbọ́ dáadáa lẹ́nu àwọn àfáà onímọ̀ wípé Kàábà gangan ni ká sọ pé central point òòṣà ni tẹ́lẹ̀. Ẹ jọ, òwe Yorùbá sọ wípé kò ní tán lára wèrè kó má kú káì. Kò sí bọ́n ṣe lè pa àṣẹ ẹbẹ̀ yẹn run tó ń tó pilẹ̀ ẹbẹ̀ sì máa wà ń bẹ̀. Àbẹ́ ìgbà bẹ́ẹ̀. Tẹ́ bá sọ pé ẹ renovate ilé kan sí tí wọ́n ṣe pé wọ́n wó lulẹ̀, wọ́n wó gbogbo fa, tẹ́ bá wú foundation ilé gangan gan fúnra ara ẹ̀, àwọn tó ti fi pilẹ̀ ilé tó kọ́kọ́ kọ́ síbẹ̀, èmi máa ti jẹrà wọnú ilẹ̀ lọ. So definitely ẹni tó ra ilẹ̀ yẹn, orí foundation àkọ́kọ́ tó bá lórí ilẹ̀ yẹn, òun ló mọ lélẹ̀. Kó wá ṣe ẹgbẹ̀rún àájò síbẹ̀, kan kí ẹgbẹ̀rún kéwú síbẹ̀, kan sọ odidi alukuran kalẹ̀, kí pásítọ̀ wá bẹ̀, kan kò sí tóun kan lè ṣe síbẹ̀. Nǹkan tó ti kọ́kọ́ ṣe sílẹ̀ ń bẹ̀, òun ni májẹ̀mú tó gbé ilẹ̀ yẹn ró. Olótùú, èmi ò kí ń sásá bẹ́ẹ̀ ká kan o. Ẹ rí ẹni tó bá máa sọ pé mi ò lè sọ nǹkan, mi ò ní sòótọ́, á jẹ́ pé ẹni tó yẹ pé àwọn kan ló ń gbowó fún Àwọn èèyàn yẹn náà máa fún ní gbèǹdéke tó gbọ́dọ̀ sọ. Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé kò sẹ́ni tí mò ń jíṣẹ́ fún lẹ́yìn Ọlọ́run Olódùmarè àti ilẹ̀ Odùduwà. Ṣe rí Kábíyèsí Ọba Abdulrasheed Àkànbí Tèlù kejì, ìwà tí wọ́n ń wù, ìwà ìdójútini ni fúnlẹ̀ Yorùbá, ìwà pé Yorùbá ò jẹ́ nǹkan kan, ìwà pé àṣà ìṣe Yorùbá ẹ̀gbin àti yẹ̀yẹ́ ni. Ṣé kábíyèsí ti gbàgbé pé ipò ọba jíjẹ kò rí tiwọn nìkan ló máa pín sí? Àbẹ́ ìgbà bẹ́ẹ̀, ṣé wọ́n ti gbàgbé wípé ṣé tọ́ba bá wá yí kan ìdílé Tèlù tó yí kan ìdílé tiwọn ń gbà míì, ń tó ń ṣe é lẹ̀ yìí ó máa wà nínú àkọọ́lẹ̀? Àwọn ìran kan wà ń sìn tó lè sọ̀rọ̀, tẹ́rù ń bà wọ́n nítorí ipò tí ọba dì mú ń sìn, ṣùgbọ́n tó máa di àkókò yẹn tó ẹ́ pọ́n máa lẹ́nu ọ̀rọ̀. Kábíyèsí Ọba Abdulrasheed Àkànbí Tèlù, wọ́n ń hùwà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká sọ pé ayé tó wà ńlẹ̀ yìí, èmi nìkan ni mo fẹ́ jẹ́ tán, kò sẹ́lòmíì lẹ́yìn mi. Ọmọ tó bá sọ wípé ah, ẹ jọ̀ọ́, ẹ ibi tí bàbá mi pilẹ̀ sí kò dáa, ó ń pe bàbá ẹ̀ lórúkọ ni. Kábíyèsí Olúwo, wọ́n ń sọ pé àwọn tó pilẹ̀ Ìwó, àwọn tó fi àṣẹ Ìwó rán, àwọn tí wọ́n roko tì tán ní kí kábíyèsí Olúwo wá jayé. Kábíyèsí Olúwo, wọ́n ń fi ẹ̀gbin àtàbùkù yí àwọn alálẹ̀ yẹn lára. Ṣé ẹ̀sìn mùsùlùmí ò sí ń wò nígbà táwọn ọba àwò kọ̀ọ̀kan ti ń jẹ ni? Àbí àwọn ọba yẹn náà ò ṣẹ̀sìn? Kábíyèsí Olúwo ń jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ ìjà Fúlàní ń gbóná láàrin Sunday Adéyẹmọ àti Oòduà Nation àti àwọn ẹgbẹ́ ajàjàǹgbara kan nílẹ̀ Yorùbá, Kábíyèsí Olúwo ń fìdí ọ̀rọ̀ tán sọ nígbà yẹn múlẹ̀ fún wa, tán sọ wípé tí gbogbo ilẹ̀ Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí gbogbo àwọn Fúlàní ẹ̀ máa kó bọ̀ ní ìlú wo. Kábíyèsí Olúwo fẹ́ sọ orí ìtẹ́ Ìwó di emirate, ìyẹn ọba oníláwàní. Kí ló dẹ̀ fẹ́ ń tèmi rí? Ẹ mọ̀ pé èmi ò ní fi gbá kan bọ̀ kan nú. Nǹkan tèmi rí, Kábíyèsí Olúwo, ẹja pé ní ìwà pé èèyàn ò ní tẹ́ lọ́rùn, because torí pé mọ̀ pé àwọn emirate ọba ń gbowó jù, àbí kí la fẹ́ sọ pé wọ́n rí mẹ́? Àbí ìfẹ́ ẹ̀sìn náà ni Kábíyèsí Olúwo ní débẹ̀ ni?
Mùsùlùmí òdodo ni wọ́n.
Ẹ́ Olótú, ẹ̀tú dànù.
Mùsùlùmí òdodo ni wọ́n.
Ẹjọ́ mo súnmọ́ àwọn bàbá onímọ̀ dáadáa, ṣéwù mi, àfáà mi, ṣéwù Jamiu Àṣẹ nílé àmúra nílọrin. Mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé ọba Ìlọrin, mo máa ń rí bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé àṣà Ìlọrin. Ìlọrin ni mo ti rí wípé ọ̀tọ̀ ni Quran, ọ̀tọ̀ tún ní àwọn àdìsí kan, ọ̀tọ̀ tún làwọn tíra kan tó ń pè ní tíra kú àjókù. Àwọn tíra àjókù yẹn kò sínú Quran tànàbì fúnra rẹ̀ kọ, kò sínú Quran tí àná tó fi ránṣẹ́ sànàbì mọ́mọ́. Now ẹ ṣe mọ̀ wípé tíra àjókù, àwọn kùndí tíra yẹn ti àwọn oníkálukú ìdílé wọn, oníkálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí wọ́n ti fẹ́ ṣàdúrà kan lójú mi tán ní à kó oníkálukú lọ mú àṣírí ilé bàbá ẹ̀ jáde. Káwọn yẹn, ṣé Ìlọrin tú àṣírí ilé tí wọ́n jáde fún ẹnìkan rí ni? Ṣèbí mùsùlùmí ni wọ́n. Ọlọ́run tó ṣẹ̀dá wa gan pàápàá ọba àṣírí ni. Kí ló wá dé tí kábíyèsí Olúwo wá ń sọ wípé àṣírí àwọn baba ńlá wa yẹn pé ẹ̀gbin ni? Nígbà tí kábíyèsí Olúwo mọ̀ bẹ́ẹ̀, nígbà tó pè é láti Canada pé kó wá jọba, kò ṣe kú sọ pé òun ò wá, kó jókòó sí Canada, kó ní kan mẹ́lòmíì. Tó àṣìyàn ló fẹ́ jọ lójú tèmi.
Nítorí wípé òye tèmi ń wò, tí ìjà bá ṣẹlẹ̀ láàrin ẹlẹ́sìn àbáláyé kan àti mùsùlùmí kan ní ìlú Ìwó, olótú, kábíyèsí Olúwo á ṣèlẹ́yìn fún mùsùlùmí yẹn láti rán ẹlẹ́sìn àbáláyé yẹn lọ sẹ́wọ̀n o. Ìgbésẹ̀ tí kábíyèsí Olúwo sì ń gbé níwò báyìí báyìí ni pé kó má sí àṣà àti ṣe Yorùbá kankan nílẹ̀ Ìwó. Nígbà tí kábíyèsí bá lọ tẹ́ pẹpẹ wá síta gbangba, ṣe mọ̀ wípé tó lọ tẹ́ tí wá síta gbangba ń lọ, tí kábíyèsí wá ní kò sí nǹkan kan tó ń jẹ́ fá, Ifá kan kì í yan ọba, ọba àwọn ọba, Ọlọ́run nìkan ló yan ọba.
Wọ́n sọ ní ẹgbẹ́ Ọlọ́run nìkan.
Ṣé olótú, ṣé kábíyèsí Olúwo ti gbàgbé pé Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá yan ọba fún yàn? Ó ti ní àwọn kan tó fi lé lọ́wọ́, assignment tàwọn yẹn ni. Lẹ́yìn ẹlòmíì kò sẹ́ni tó lè ṣe yàtọ̀ sáwọn tọ́lọ́run ti fi lé lọ́wọ́ yẹn. N tó rán àwọn ìran yẹn wá ṣe láyé nìyẹn. Now, kò sì sí ẹ̀dá kan tó lè ṣe àkàjúwe wípé ẹ lágbájá lọmọ ọ̀nà, tàmẹ̀dù lọmọ àlùjọ́nà, torí Ọlọ́run fúnra rẹ̀ ò fi lẹ́nìkan lọ́wọ́. Ẹni téèyàn bá kórìíra jù láyé yìí, tẹ rò pé òun lẹlẹ́ṣẹ̀ jù, ó lè jẹ́ pé òun lọ́lọ́run inú Ọlọ́run yọ sí jù. Ó lè jẹ́ pé iṣẹ́ tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn, assignment Ọlọ́run rán nìyẹn. Bàbá mi sọ fún mi pé kí n má pẹ̀lú ọ̀bọ jáwùrà o. Ẹ mọ̀dí tó ń sọ bẹ́ẹ̀?
Rí.
Wọ́n ní ayé wà o. Olótùú,
Láyé wà.
Kí ọba Abdulrasheed Àkànbí Olúwo kó bọ́ síta gbangba fún wa lẹ́nu, kó sọ fún wa pé kò sáyé. Olótùú, kábíyèsí ọba Abdulrasheed tèlù kejì Olúwo kó bọ́ síta gbangba, kó wá sọ fún gbogbo ayé pé kò sáyé. Ká wá wò ó bóyá ìgbà lè tò. Mo gbọ́ wáàsí Musa ọmọ Buhari kan nígbà kan tó reference lórí ọ̀rọ̀ ayé dáadáa. At least ara àwọn onímọ̀ ni àfa Musa ọmọ Buhari wà. Àwọn àfà tó pé, tó jẹ́ pé àwọn tó jupá ju sẹ́lẹ̀ fọlọ́hun, wọ́n jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ayé wà. Wáàsí bàbá wa, bàbá Lówòrò, wọ́n bàbá Rábíù, wọ́n ń sọ kábíyèsí, wọ́n bàbá yẹn ń sọ̀rọ̀ kanjọ́ kan, wọ́n wá ń sọ̀rọ̀ àṣírí tírà kan táwọn hàn fún ìmọ̀. Wọ́n sọ tẹnìkan tẹ́ni nǹkan tẹ́ni ẹ ló tiẹ̀ fún. Tí àṣírí bá wà nínú Quran, ṣé Yorùbá ò láṣìírí tiẹ̀ kan tó mú ẹ̀sìn dé wá bá wa? Àbí ṣé Ọlọ́run tí ó ṣẹ̀dá Yorùbá, ṣé kò fún Yorùbá ní nǹkan kan rárá? Àbí tí Ọlọ́run fún Yorùbá yẹn, tí ọba Abdulrasheed tí wọ́n ń sọ fún wa àtàwọn àfáà tó ń ṣe sàngbè fún wọn sì ń tó ń sọ fún wa ni wípé Ọlọ́run tó fún ilẹ̀ Yorùbá ní àṣà àti ṣe títí ẹ̀, pé àṣìṣe lọ́lọ́run ṣe.
Bẹ́ẹ̀ ni láyé.
Now, ṣé ẹ mọ̀ wípé kábíyèsí Àrẹ̀mú Oṣuọlánlé, ọba Rílíwàn Oṣuọlánlé Àrẹ̀mú, olówó Èkó, baba Fuad, tó bá léèyàn gba ẹ̀sìn àwọn yẹn, mùsùlùmí ni wọ́n. Ibùdó gbọ̀ngbà tó sì wà lọ́gàá ọlọ́pàá, mùsùlùmí pọ́nbélé ni wọ́n, is not a club person. Wọ́n gbáfẹ́ o, ṣùgbọ́n mùsùlùmí ni wọ́n. Ṣùgbọ́n títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ṣẹ̀ṣe nǹkan jọba lé lórí. Ṣèbó ní àwọn ojúṣe àwọn ètùtù kan, àsìkò ìgbà tó yẹ kán wá jó àgbà kan kasẹ̀, ṣèbí kábíyèsí wá, wọ́n wá kasẹ̀, wọ́n dẹ̀ tún padà láti ojú ọlọ́gùn bí tó ti yẹ kí bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ń jó bọ̀, ibẹ̀ ló ti ń jó bọ̀. Kò sọ pé ẹ torí pé òun gbẹ̀sìn, òun gbà fáwọn àfáà, òun gbà fọlọ́run àtànábì. Ó da aṣọ ẹ̀, ó da aṣọ ìdàbò rẹ̀, ó dàbora tí kò wẹ̀wù, tó dẹ̀ jó láti ojú ọlọ́bùn yẹn títí dénú dùngànràn. Gbogbo ibi tó yẹ kó ti kọsẹ̀ ló lọ kọsẹ̀. Kí ló ń ṣe yẹn? Ó ń fẹ́ kí àlàáfíà wà láàrin ìlú tó jọba sí.
So ṣé ǹgbà tá ọba Abdulrasheed tó ń jọba, ṣé wọ́n sọ pé orí mùsùlùmí nìkan ni kábíyèsí Olúwo jọba lé lórí? Wáì tí wọ́n ń jẹ́ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, kì í ṣe gbogbo wọn o, àwọn bàbá kan wà tó jẹ́ pé onímọ̀ ni wọ́n, wọn kì í mú wọn ń dá nǹkan pọ̀. Ṣùgbọ́n àwọn kan wà, nítorí kí la máa jẹ, kí la máa mu, nítorí owó tá à ń rí bí ẹ má jà sòótọ́, tó jẹ́ pé àwọn náà ń kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Àbí ṣé kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Olúwo tó sọ pé tán bá ní kí Fúlàní kó ń gbogbo ilẹ̀ Yorùbá pé kó máa bọ̀, pé kó máa bọ̀ ní Ìwó, ẹ jọ̀ọ́, ṣé tí Fúlàní bá wá pa Yorùbá kan sì tẹ́ bá lọ bá ọba Abdulrasheed Àkànbí Olúwo, ẹ̀yìn ta náà máa wà? Àbí ṣé complete Yorùbá ni ìyàwó tiwọn náà ni? Ìlú táwọn ń lù yìí náà ni Ọlọ́fà náà ń lù lọ́wọ́lọ́wọ́ báyìí. Why? Nígbà tẹ́ ẹ mọ̀ pé àáfàá lẹ fẹ́ ṣe, ẹ ṣe fi orí ìtẹ́ Odùduwà lẹ̀ fún àwọn tó lè mójútó ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Olótùú, ẹ wo bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí rólé Odùduwà. Kò sí tí Kìrìsìtẹ́nì bá débẹ̀, bàbá darapọ̀. Wọ́n wá sí ìlú Celestial City ní Mẹ̀kọ, bàbá ló kalẹ̀ sìn, wọ́n sìn, wọ́n dẹ̀ padà sí Ilé Ifẹ̀. Ṣùgbọ́n kò sí ń tẹ́lẹ̀ sọ fún wọn, gbogbo ọdún tó jọmọ́ ọdún àbáláyé ìlú Ifẹ̀ tó kàn ọ́ ní rìṣà, bàbá máa make ara wọn available. Kí náà sọ? Wọn ò fẹ́ kí wàhálà dé bá ìlú àwọn, wọn ò fẹ́ kí wàhálà dé bá ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe é sílẹ̀ nítorí ààbọ̀ tó máa mú lọ bá àwọn bàbá ńlá wọn. Ẹ jọ̀ọ́ sà, tí kábíyèsí Olúwo tán bá dàgbà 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 dàgbà, tán bá dogbó kùjẹ́kùjẹ́, tán bá lọlé, àbọ̀ kí náà fẹ́ mú lọ bá àwọn bàbá wọn? Àbọ̀ pé àwọn ba ìlú Ìwó jẹ́, àbọ̀ pé àwọn kó gbogbo ohun tí àwọn bàbá àwọn tán fi pilẹ̀ ìlú Ìwó, àwọn kó dànù. Ẹ má jẹ́ ń lo ohun tí mo fẹ́ lò yìí. Ṣé ọmọ rẹ ló máa ń kógun bàbá ẹ̀ lọ dànù ni? Tí àsìkò kan bá wá dé, tí wàhálà yẹn bá wá dé, òòṣà tí kábíyèsí Olúwo tán láwọn lọ gbé jùnù sínú gbójúgbójúgbó yẹn, tí àsìkò ẹ̀ bá dé, tí ìgbà yẹn dé, tí májẹ̀mú yẹn wù jáde, ṣé ibi tó gbé jù sí yẹn, àwọn tó mọ ìwúlẹ̀ àbọ̀ ó ti ṣẹlẹ̀ lójú èmi rí o. Abẹ́ orò, olótú, abẹ́ orò, Ọlọ́run fọ̀run kẹ́ bàbá àjànà àmọ́ o. Abẹ́ orò àwa ń lé wọn, bàbá mú fún pé torí bàbá tàwọn, bàbá tó bí bàbá àwọn mú fún bàbá àwọn, bàbá àwọn dẹ̀ mú fún àwọn ni. Òun náà gẹ́gẹ́ bí òun, gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ, kó gbà kó tọ́jú ẹ̀. Tó bá tún yá, kó tún mú fún àkọ́bí ọmọ tiẹ̀ tó bá jọ́kùnrin. Ọmọdé bá lóun lọ gbẹ̀sìn, ló bá mú abẹ orò, ló bá bu petrol sí, ló bá dáná sun. Tó bá wá ti wá di àkókò tán fẹ́ ṣọdún orò, orò á wá máa dákẹ́ nínú ilé ẹ̀, òun nìkan ló ń gbọ́ póró ń ké. Ṣé abẹ orò tó ti dáná sun, ibo ló ti fẹ́ rí? Ayé àtúnwákọ̀ ní abọ́ rẹ̀ àjànà ló wá lọ gbòòrò, ìyẹn ń rí abẹ yẹn, ṣùgbọ́n ìran wọn kọ́ ló máa ń tọ́jú ẹ̀. Ìyẹn ló wá lọ pé bàbá àmọ́ pé à, mo rí abẹ àbáláyé yìí o, mo ń rí inú gbòòrò dáadáa. Wọ́n wá lọ ṣètùtù, wá padà sí gbòòrò. Bàbá yẹn wá rí abẹ, wá mú. Ẹ mọ̀ kan tó ṣe fọ́mọ ẹ̀, ó ní ọmọ àlè ni ẹ́, ó ń ṣe ọmọ ọkọ. Abẹ yìí ti wà láyé láti ìran dé ìran. Èmi gẹ́gẹ́ bí bàbá ẹ̀ mo ti lé ní 75, so ó yẹ kó mọ̀ wípé abẹ tó ń wò yìí kì í ṣe abẹ ọmọdé. So irú àwọn ìgbésẹ̀ tí kábíyèsí Olúwo ń gbé yìí, ìgbésẹ̀ tó máa ń lábọ̀ ni. Kí gbogbo ọba alẹ́ Yorùbá kán pe kábíyèsí ọba Abdulrasheed Olúwo, kán pè wọ́n sí yàrá àkọ́kọ́ ìbáwí. Dandan kọ́ ni kán gbọ́ o, ṣe mọ̀ pọ́tọ̀ ní ká báyàn wí kó dẹ̀ gbọ́ kó gbà. Ṣùgbọ́n tí kábíyèsí Olúwo bá gbọ́, á mà dá o, torí pé n tí kábíyèsí Olúwo rawọ́ lé kì í lẹ́yìn re, n tó máa ń padà lábọ̀ ni.
Kí kábíyèsí lọ ṣe àtúnṣe, kí gbogbo àwọn afọbajẹ ìlú Ìwó, gbogbo àwọn abọ́gibọ̀pẹ̀, gbogbo àwọn tí alálẹ̀ ń gbóhùn wọn ní Ọ̀ṣun, kán parapọ̀, kán fi ọjọ́ kan bá olú lálejò láti sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, kí àwọn àáfàá tán dẹ̀ ń ti kábíyèsí Olúwo gbọ̀ngbọ̀n yìí, because mo gbọ́ pé wọ́n láwọn àti chief imam Ìwó gan wọn ò single term, kán lọ bá kábíyèsí Olúwo sọ̀rọ̀. Right ọba kan lọ kírun fún ìlú náà, àwa náà kì í ṣọmọdé. Right ọba kọ́ ni kọ́ba á sọ pé ẹ iṣẹ́ tó yẹ kí abọ́ rẹ̀ lù ṣe, òun lòún máa ṣe. Àwọn ìmáàmù ìlú, àwọn yẹn ni wọ́n máa ń gbé ẹbọ lọ fọ́lọ́run Olódùmarè nílànà tí mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ ni àwọn tó bá lọ síwájú pẹpẹ láti lọ gbé ẹ̀bẹ̀ àtàdúrà ń táwọn èèyàn bá wí láti ṣe oore ọ̀fẹ́ síwájú Ọlọ́run Olódùmarè, àwọn ẹ̀nà ń gbẹ́bọ lọ síwájú Ọlọ́run Olódùmarè. Now, nínú ẹ̀sìn àbáláyé, nínú ìlànà ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀, yálà ẹ̀sìn ògbóni àbáláyé àbí àbọ́ríjì, àwọn àpènà àtàwọn gẹ́gẹ́, àwọn àti olúwo, àwọn tán nílé ìyá ni àwọn tó ń gbẹ́bọ ẹ̀sìn àbáláyé lọ sọ́dọ̀ Olódùmarè nílànà àwọn yẹn nìyẹn. Kí ọba Olúwo jókòó sípò ọba, kó mọ̀ wípé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé àtàwọn tó kù làwọn jẹ́ bàbá fún. Kán yéyún àwọn kan nípọ̀sìn, kán wá máa gbé àwọn kan gẹ́gẹ́ bí ọmọ, kò bójú mu. Olótùú, mi ò ní sọ kọjá àwọn ibi tí mo sọ dé yìí, ṣùgbọ́n àwọn tán bá wá rò pé àbọ́yọ̀ ọ̀rọ̀ ta sọ yóò kù díẹ̀ káàtó wẹ́ ẹ̀, tó bá jẹ́ṣẹ̀ kan dáríjì mí, ṣùgbọ́n kán mú èyí tó jẹ́ òótọ́ ọbẹ̀, torí pé tára alé èèyàn bá ń jẹ kòkòrò tó léwu tí a bá tètè sọ fún oorun hẹ́rẹ́ ò ní jẹ́ àsùngbà, tó bá délẹ̀ tán, ó máa tabálé, ó máa tabá oko. Nígbà tá a bá ń sọ pé kílẹ̀ Yorùbá wà ní ìṣọ̀kan, a dẹ̀ sọ pé à ń jàjàgbara fúnlẹ̀ Yorùbá, tí àwọn ọba aláyé kan dúró ń dúró pé ilẹ̀ Yorùbá, àwọn ò ní kankan ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá, báwo la ṣe fẹ́ ṣàṣeyọrí? Kí kábíyèsí Olúwo kan lọ mọ̀ wípé àwọn kì í ṣọba mùsùlùmí, àwọn ò dẹ̀ kì í ṣọba Kìrìsìtẹ́nì. Ẹ àtọ àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé àti Kìrìsìtẹ́nì làwọn jọba lé lórí. Wọn ò dẹ̀ kì í ṣe, wọn ò ń ṣọba emirate, wọn ò ń ṣọba oníláwàní. Èyí tó kù, ó kù sọ́wọ́ àwọn ọmọ Òwò onílùú. Wọn ní kì í jẹ́ kí ìlú ẹ̀ ó tú. Èmi ń sìn, mi lè jẹ́ kí ìlú bàbá mi tú. Kò sírú ẹ̀sìn tí mo lè gbàsà, mi ò lè jẹ́ kí n tí mo mọ̀ pé òun làwọn bàbá mi fi ń tukọ̀ ìlú wọn, tí ayé ìlú yẹn fi ń da, mi ì ní jẹ́ kó tójú mi bàjẹ́. So a jẹ́ wípé ẹ̀ màá dánu dúró báyìí. Mi ẹ má kí ẹ béèyàn bá bú mi, wọ́n káàbọ̀; béèyàn bá yìn mí, wọ́n káàbọ̀. Mi ò bíbú wọn yẹn ò ní kankan ṣe fún mi, bí kò ṣe wípé kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá, kí àṣà Yorùbá kó má parẹ́. Tí àṣà ilẹ̀ Saudi tá à ń sá lọ tó bá parẹ́ ní ṣá máa lọ́bẹ̀ ni? Ṣé Israeli, Jerusalem tá à ń lọ, tán bá pa àṣà àwọn rẹ́ ní ṣá máa lọ́bẹ̀ ni? So mi ò, àṣà àwọn bàbá ńlá tiwa lélẹ́yìí, òun ló dẹ̀ ká protect. Ṣé ní London, nígbà tí kú ikú, nígbà tó fẹ́ fọba mi jẹ́, ṣọ́ọ̀ ṣòro wọn ò ṣòro fún ni? Ẹ so akílà wa ń sọ àwọn tó ń mú Kìrìsìtẹ́nì wá fún wa ní ẹ̀ náà, àbí kì í ṣọba London ló kọ version King James Bible ni? So kí la wá ń sọ? The same thing ní Saudi Arabia, àwọn náà máa ní nǹkan ṣe tó ń fi hàn wá ni. Kó ní kálukú tọ́jú ogún ní bàbá tiẹ̀, káyé ta ogún ní tiwa nítorí ní ta fẹ́ jẹ àti nǹkan ta fẹ́ jẹ. Ẹ já sọ tọrọ fúnra wa o. Mi ò eléyìí ò ṣe pé ọ̀rọ̀ àrífín sọ́ba kán gbà á yẹ̀ wò àṣà, kí kábíyèsí Olúwo dẹ̀ máa gbá àwọn ọba tó jẹ́ àwọn ọba tó tẹ̀lé wọn létí, ká àwọn àgbààgbà pè wọ́n tó ọ̀dà. Ìyá tó bí ẹ̀wù ló bí ṣòkòtò, ló bí dàńṣíkí, ló bí agbádá, ló bí fìlà, ló bí ẹ̀tù. Kò sí àparò tó ga jù kan lọ o, àfi tó bá ta gorí ebè ni. Olótù, ìmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ o. Kán gbọ́ ọ̀rọ̀ náà, kán gbà á yẹ̀ wò bó ṣe jẹ́ nìyẹn.